Ẹ bá ń bi Saheed léèrè, ṣé òbẹ́lẹ́bọ ṣe? Ṣé kò ní ọ̀rẹ́ Kìrìsìtẹ́nì nílùú èbó ń bẹ? Ẹbí o nílé gan kó o tó kú òlé, àmọ́bi tó wọ ilé awo, o ti wọlé awo, ìjà lóde o lò sá o, ìjà ló dé. Dọ́là Sunday Igboho ọ̀rẹ́ rẹ ni. Ṣé Sunday Igboho lọ ṣọ́ọ̀ṣì lójú rẹ̀? Àbó kírun mọ́ṣáláṣí lójú rẹ̀? Mo bí ọ léèrè, ó sọ fún ọ, ó lóun máa fi nǹkan fọkọ̀, ó lóun ò lè jẹ́ kán fáwọn onífàṣẹ n tó gbàgbọ́ ni. Ṣe rí ẹ̀yin Yorùbá wa, ẹ kàn ń tanra yín lórí ọ̀rọ̀ Sheikh Akeugbagold ni àtàwọn tó gbójú síta, Kaula o, Saheed Shittu o, Yusuf Adépọ̀jù o, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ gbójú síta, tẹ́ ẹ̀ kàn dá wọn mẹ́ta yìí síta. Ṣé ẹ rí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ilẹ̀ Yorùbá kò sí jẹ́ ẹ̀sìn, kò sí jẹ́ ẹ̀sìn mọ́ o. Tí fídíò tó wà lọ́wọ́ mi tí èmi ó sì láyé títí tí ó fi dé ọ̀dọ̀ àwọn gọ́fúnà àti kásẹ̀tì tí ń ṣe fún Saheed Shittu àti Kaula àti Yusuf Adépọ̀jù, kódà pẹ̀lú èyí tí Yusuf Adépọ̀jù tó fi bú àwọn Kìrìsìtẹ́nì àti tí àwọn fídíò tó wà ńbẹ̀. Yusuf nìkan kọ́ o, tán ń ṣe wáàsí wọn yẹn, tẹ́ ẹ̀ ṣe wáàsí sórí Kùránì àtàdíìsì táwa ni, tó wá jẹ́ pé ẹ̀sìn ẹlẹ́sìn ń táwọn gbàgbọ́ lẹ́yìn rọ́ọ̀lù, wọ́n wá ń sọ ẹni gbà náà ó fẹ́ do oníṣẹ̀ṣe, ń gbè lẹ́yìn oníṣẹ̀ṣe, kò ṣe ní gbè lẹ́yìn oníṣẹ̀ṣe. Akéwùgbà Góòlù gbọ́dọ̀ gbè lẹ́yìn oníṣẹ̀ṣe, ó ń wá píìsì ni, kì í ṣe oníṣẹ̀ṣe nìkan ní ń gbè lẹ́yìn, Kìrìsìtẹ́nì gangan tiẹ̀ ní ń gbè lẹ́yìn jù. Ìwé kí ni wọ́n lè ní kákéwùgbà Góòlù lọ́kọ̀ wá kán lè bá àgbà rẹ̀, kí náà ń ṣe fún ẹ̀ dímú náà? Ó kàn gbígbà lẹ̀, ó pín ṣàìmọye. Téèyàn bá ní ẹ gbà mí, ẹ fọwọ́ kún mi ní pé kẹ́ ẹ fetí gbọ́n tí ń lọ, should in case tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, wọn ò ní arákùnrin mọ̀ sí tiẹ̀ tí kékékékékéké tó ń ṣe là ń bù, àṣẹ tí wọ́n ń pè lórí. Ohun wà tó yẹ kákéwùgbà Góòlù ojú síta lórí tó ń rí lábẹ́ à ń bú ẹ̀sìn ẹlẹ́sìn yìí, tó sì mọ tó fẹ́ bì kọ́ mi ńlòun náà fi ń fariwo ta. Ẹ dákun, ẹ wá bá mi béèrè lọ́wọ́ àwọn òpònú mẹ́ta tí wọ́n méjèèjì tán jáde, àti Saheed Shittu àti Kaula Àgbákò Umu àtọmọ Saheed Shittu náà tẹ́lẹ̀yìn náà ṣe yín wá ń ṣàbí eyín ẹran sísun tó ń dá sọ̀rọ̀ tó náà jáde, àti P&P, mo fẹ́ kẹ́ ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Wàláyé ẹ̀ tí pọ̀ tó píìsì o, ilẹ̀ Yorùbá á ní. Ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. A ti rí ẹnìkan náà tó dìde wọ̀n lè lórí àwọn alákatakítí àti àwọn tó ń bú ẹ̀sìn Kìrìsìtẹ́nì too much nílẹ̀ Haúsá, wọ́n ti dìde sí wọn. Ṣé mo sọ fún yín pé wọ́n ti mú kan, ọ̀kan wà lẹ́wọ̀n báyìí o. Múmú tán mú wọn ò fi bá a ṣe ṣeré-ṣeré. Ńlọ dífá fún ọmọ tí wọ́n mú ní Ìsẹ́yìn tó ṣàṣemáṣe yẹn, tó yẹ pé àfìgbà tó bá fojú ba sẹ́ẹ̀lì. Àáfàá yìí wọ́n gbé òun náà nígbà tó ń tako àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí nídàkejì. Ìyẹn ní láyé kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ànábì sọ pé, ànábì sọ pé, ànábì sọ pé, ó ń sọ báyìí Haúsá yẹn, màá tún mú, màá gbé fídíò rẹ̀ àti n tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá màá gbé sí tẹ́rì. Ó ní tí Kìrìsìtẹ́nì bá mọ̀ pé bíbẹ́ Kùránì yìí àjọ níni, ó ní wàláì tàláì, Wọ́n káràmọ́sí rẹ̀ ju àwa tá a jẹ́ mùsùlùmí tá à ń yára wa sọ́tọ̀ lọ. Má yẹn sọ gbogbo àwọn, ẹ dákun, ẹ mọ̀ ní mò ń perí jàmáàlì súnà. Yes, àwọn jàmáàlì súnà wá dìde sí olóyà káwọn oníṣó ní court, káwọn ó dẹ̀ nìṣó níbi táwọn ó ti láyéra wọn. Àwọn ará Ghana gbé, Burkina Faso gbé, tán gbáwúsá wọ́n jáde ni wọ́n ní kán dákun. Àṣé pé ẹ ti ẹ̀ ń tàn wá ní láti ìjọ yìí, gbogbo wáàsí tẹ̀ ń ṣe pé mọ́ bá Christian ṣe, mọ́ bá lágbájá ṣe, oníṣẹ̀ṣe ni. Ó léwo ni ò sí ní Mọ́kà nílẹ̀ tí é tó jẹ́ pé ẹ̀sìn yẹn iná gbé lórí, ó léwo ni ò sí mbẹ̀. Ó ní kán béèrè tàbí kán wá sínú Kùránì. Ó lájọ níní ìgbà tó ti jẹ́ pé a gba jẹ́ ànábì Ìsá gbọ́, tá a sì gba ànábì gbọ́, àwọn méjèèjì lọ́lọ́run gbé nǹkan fún un. A gbọ́dọ̀ fẹ́ràn ara wa. Ẹ̀yin ò wá máa fi tiwọn yẹn, ṣùgbọ́n tó bá ní ànábì Ìsá, ẹni alayhi salatu wassalam, means ẹ̀ ń tàn wá nìyẹn, ẹ fẹ́ràn rẹ̀. Ntó imú Yusuf máa sọ pé ó jí ó jágbàdo ni. Àbáwọn oníṣẹ̀ṣe tẹ́ẹ̀bù ẹ léèrè lásán, kinní kan lásán, gbogbo ẹ̀ lásán ń táwọn gbàgbọ́ wọn. Ó ti di dandan káwọn náà sọ pé tiyín náà jí pátá. Ó yá, ṣó bójú mu? Adẹ̀lá fẹ́ràn ẹ̀sìn wa, adẹ̀ ní ẹ ó ń gbè lẹ́yìn oníṣẹ̀ṣe. Kí ni ìwọ gbèdé gbọ́ jẹ́ pé most of Jamali Sunna yẹn ẹ̀gbà nábì gbọ́. Inú yín náà la ti rí ńgbà tẹ́yìn tiẹ̀ wá fà kékọ́rí. Ìwọ káúlà